You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ńkọ́. You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ńkọ́. Ẹni ó tán tí ń wá bẹ́kùnbẹ́kùn kí ẹ ò rí fún. Ẹni rojo tán tó ń wá ìrójó kiri, make we let them know say wrong turn ló gbá mú. Oh, yeah. Àlọ́ lọ.
Yes, mo ti try number ẹ̀, number ẹ̀ wà switch off.
Ok, tí ọkọ ẹ̀ kan?
Tọkọ ẹ̀ náà ló ń sọ, ó sọ not reachable. Ah, kí ló máa wá ṣẹlẹ̀ báyìí? Bó ló máa wá wà báyìí sí báyìí?
Àwọn ọjọ́ láti.
Hello. Ibo lẹ wà? Mo wà lórí bridge. Okay, màá send location mi sí yín sìn. Are you sure? Please, please come for me. Please. My life is over. Why? Why? Why, Moji?
Mo wà relaxed, mo wà relaxed. Ah, irú kí leléyìí? Why tó ṣe fẹ́ ṣe báyìí fún rẹ̀? Kò ní láti ṣe irú nǹkan báyìí. Ah, kò ní láti ṣe irú nǹkan báyìí rárá rárá. I know, mo mọ̀. Oh my God. Okay, òun nìyẹn.
Oh, okay.
Oya, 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 park, park báyìí, park báyìí. Òun nìyẹn. Ah, God. Kí leléyìí báyìí? Ó ṣe. All right. Yeah. Àbúrò mi, kí ló ṣẹlẹ̀? Àwọn tó bí láì, kí ló dé? Ẹ irú text message ló send sí mi yẹn náà. Kí ló ṣẹlẹ̀? Kí ló bá dé? Kí ló bá ṣẹlẹ̀? Ọmọ kan ṣe jábà lọ, jábà lọ, ó yá, dìde, dìde, torí Ọlọ́run. Dìde.
Ṣẹlẹ̀ gbogbo náà? Kí ló dénú? Kí ló ṣẹlẹ̀ tó fẹ́ fi dípò fẹ́ para ẹ̀? Why?
Mo fẹ́ end miserable life mi.
Life ẹ̀? Kí ló miserable nípa life ẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣọ́kọ́ kú mọ́ ẹ lórí ni? Àbí ṣé torí owó tó lose nígbà tó ṣe business yẹn ni? Kò tí ì le tó yẹn náà. Kí ló ṣẹlẹ̀ gangan náà náà?
It's over for me.
Over for you how? Kí ló mean by it's over for you? Ọlọ́run ní jẹ́ kó over for you. Má máa sọ̀rọ̀ báyìí, má máa já mi láyà. Ó já mi láyà náà. See, jẹ́ kí n sọ fún ẹ, sórí ilé ayé yìí, eh? No matter what the situation might be, death is never the option. Ṣé o ti gbọ́? Pẹ̀lẹ́, jọ, please, death is never the option. You need to understand that death is never the option. Eh? No, jọ̀ọ́, torí Ọlọ́run. Eh? Please, please, death is never the option. Ṣé o ti gbọ́? Má sunkún. It's okay. It's going to be fine. Ṣé o ti gbọ́? It is well. Tuntun, má sunkún mọ́. Má sunkún mọ́. Jọ̀ọ́. It is well. Ṣùgbọ́n má sunkún mọ́. Ṣé o ti gbọ́? Please. Sórí life èèyàn máa ní sùúrù ni. Èèyàn máa ṣe sùúrù ni. Kò sí okun òkè wọ́n ru káwọ́ àròrò. Èèyàn máa ní sùúrù. It's not easy, but èèyàn máa ní sùúrù. Ó ti yé ẹ, èèyàn máa ní sùúrù. It is well.
Èmi ni mo fà á. I did not take my time to understand and accept my husband's lifestyle.
Mojisola, may I ask you a question? What motivated you to insult me at them Adams' house?
But mummy, mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé mi ò like bọ̀bọ̀ yìí at all. Kí ló dé tẹ́ fẹ́ yẹ kí n máa wò bí pé ẹ̀ ń force mi kí n máa ṣe nǹkan tí mi ò fẹ́ ṣe?
Mojisola, can you just hear yourself out? That guy you are saying is a certified aeronautic engineer. And he has a very bright future.
But mummy, future tèmi náà bright.
Sórí tí brightness méjì bá papọ̀ báyìí, àtọ̀run wá ló ti ṣẹlẹ̀. Yes, Mojí, you're not getting it right. Èmi, sórí ọmọdé bá gbé igi nígbà báyìí, àgbàlagbà báyìí máa wo tó máa ṣubú sí ni. Èmi ti rí future yìí méjèèjì bó ṣe rí ni, látọ̀run wá ni.
But mummy, ṣe dọ̀rùn ni? Ah, ah, mummy, ẹ stop ẹ now, ẹ stop ẹ.
Àgbàlagbà ni mí. I can see the both of you flourishing together. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Gbogbo ẹ̀ kàn máa bright, ó máa shine like a diamond. So you don't know.
Mummy, mummy, mi ò like gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí. Mi ò like ẹ at all, mi ò like ẹ bí
Ẹ dúró, kí ló mean? No, kí ni nǹkan tó ń sọ? Mi understand ẹ. Mojí, jọ̀ọ́ ṣàlàyé fún mi, ọkọ mi.
Mummy, mummy, I've lived my life for you. Yeah. Nígbà tí mo sọ pé mo fẹ́ lọ sí school l'Abuja, ẹni no, Èkó ni kí n ti lọ school.
Ṣé mi làwọn registrar tó pín ẹ síbi tí tán pín ẹ sí? Ṣé mi ni wọ́n?
Mummy, bọ̀ ibi tẹ́ fẹ́ kí n ti lọ school ni mo ti lọ school. Nígbà tí mo ti fẹ́ ṣe course tí mo like láti ṣe, ẹni rárá o, course tí ó wà ní ọkàn títí ní gbogbo ni kì í ṣe. Kí lẹ tún fẹ́ kí n ṣe fún yín?
Ẹ bọ̀ tọkọ mi.
But mummy, ṣe rí ọ̀rọ̀ marriage náà sọ yìí, kò possible. Mi ò dẹ̀ lè ever ṣe nǹkan tẹ́ fẹ́. Mi ò lè ever fẹ́ ẹni tí ẹ fẹ́ kí n fẹ́. No way.
Ah, mo ti
You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ńkọ́. You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ńkọ́. Ẹni ó tán tí ń wá bẹ́kùnbẹ́kùn bí ẹ ò rí fún. Ẹni rojo tán tó ń wá ìrójó kiri, make we let them know say wrong turn ló gbá mú.
Oh, yeah. Àlọ́ ń lọ, àbọ̀ ń bọ̀. Àlọ́ àtàbọ̀ wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Bálọ̀bálọ̀ àbọ̀ ń bọ̀.
What's happening? Why is she not picking up?
You just dey feel fine, you just dey flenjor, you just dey gbádùn ara rẹ̀ àbọ̀ ń bọ̀. You just dey feel fine, you just dey flenjor, you just dey gbádùn ara rẹ̀ àbọ̀ ń gọ́nà. Wrong turn, do not make it wrong turn.
Hello?
Àbọ̀ ń bọ̀.
Hey. Network. What's happening?
Aláìgbọràn àmọ́ sá kíjokíjo.
What's happening?
You just the feel fine, you the flenjo, ayé lórí flabush. Wé rántí pé ọ̀la, ọ̀la ju òní lọ. You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀nbọ̀ fóníṣẹ́. You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn.
Dúró pé mi àti ẹ̀sìn
You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ń bọ̀.
O lè imagine pẹ̀lú ọ̀rẹ́.
You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ń
Oh, please just get into the car. Let's leave here.
Ẹni ó tán tí wá bẹ́kùnbẹ́kùn bí ẹ ò rí fún. Ẹni rojo tán tó ń wá ìrójó kiri, make we let them know say wrong turn ló gbá mú. Oh, yeah.
Ọ̀gá ní mi ò gbọdọ̀ ṣí géètì fún èèyàn kankan.
Are you mad? Ṣó wàá òkè ṣá? Ṣó mọ nǹkan tó ń sọ? Okay. Mo wà níta.
Moji, and where are you coming from at this time of the night? I've been calling you all day.
Kí ni gbogbo ariwo tó fẹ́ máa pa yìí?
Èmi lèmi pariwo. Mo ti pe mọ́mì, wọ́n dẹ̀ sọ pé o ò sí lọ́dọ̀ wọn.
Àlọ́ ń lọ, àbọ̀ ń bọ̀. Àlọ́ àtàbọ̀ wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Bálọ̀bálọ̀ àbọ̀ ń bọ̀. You just dey feel fine, you just dey flenjor, you just dey gbádùn ara rẹ̀ àbọ̀ ń bọ̀. You just dey feel fine, you just dey flenjor, you just dey gbádùn ara rẹ̀ àbọ̀ ń gọ́nà. Wrong turn. Do not make a wrong turn. Àbọ̀nbọ̀. Aláìgbọràn àmọ́ sá kíjokíjo. You just
Mojísọ́lá.
the feel fine.
Mojísọ́lá, kí ni mo ṣe fún ẹ? What exactly have I done to you that made you hate me this much? Tó bá ní nǹkan kan tí mo ti ṣe tí mi ò mọ̀, tó ò nífẹ̀ẹ́ sí, tó ń dánú bí ẹ, sọ fún mi. I promise I will make amends. Look, I am ready to fix this marriage, whatever it takes. You know how much I love you. O mọ̀ pé mo nífẹ̀ẹ́ gan. And there is nothing that can actually quantify the kind of love I feel for you. Just please. Sọ fún mi kí n lè mọ̀. Okay. Why don't we do it this way? Maybe, just, I mean, kọ́ mi bí mo ṣe máa gbé apá tí ó máa tẹ́ ẹ lọ́rùn. Kọ́ mi bí mo ṣe máa gbé ẹsẹ̀ mi tó máa dùn mọ́ ẹ nínú. Mo fẹ́ kó jẹ́ pé tí mo bá dàgbà, tí mo darúgbó, mo fẹ́ jẹ́ kó jẹ́ pé mo máa rí ẹ lẹ́gbẹ̀ẹ́ mi.
Akin, this is not about you. Wàhálà ti pọ̀ jù, kí ló dé? Ó rẹ̀ mí now. Ah, ó dẹ̀ ń rojọ́ rojọ́ látàárọ̀. Kí ló ṣẹlẹ̀? Ah.
Okay, Mojísọ́lá, please teach me all you enjoy, and I promise to enjoy with you. To tell me about all your dislikes, and I swear I will never do anything close to it. Mojísọ́lá.
Mojisola, I'm so sorry about last night. I never meant to upset you. And above all, thanks for the good sex. My love, will you now please tell me the things you want me to do differently?
Baby, we are fine.
Okay. I promise. Whatever you tell me you want, I will do. You just name it. Anything at all.
Are you sure?
Yes, 100% sure.
Okay. Ṣé wàá tẹ̀lé mi lọ síta?
Decision tọkọ ẹ make, báwo ló ṣe affect nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí?
All I wanted from him was to meet me halfway. Mo kàn fẹ́ kí ọkọ mi enjoy gbogbo nǹkan tí mo like ni.
Take it easy, má bínú, eh? Má bínú. Take it easy, ṣùgbọ́n pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ní sùúrù, má bínú. I'm sorry too. Ẹ má bínú pé mo pariwo mọ́ yín.
Ó wà okay, mo understand, má worry.
Gbogbo nǹkan ń lọ déédéé. Àárọ̀ ọjọ́ kejì, ọkọ mi sọ fún mi. Ó ní pé tó bá di alẹ́, òun máa gbé mi lọ sí club.
Really? Ọkọ ẹ sọ bẹ́ẹ̀?
Ẹ káàárọ̀.
Ó ṣí gate yẹn fún mi.
Yes, ma. Mo ní kó dúró dè mí tẹ́lẹ̀.
Yeah, má bínú, ó skip mind mi.
It's okay. Kò try kó tètè délé ni. Mo fẹ́ ká jọ lọ sí club. Yeah, I know it sounds strange, but like I promised you, I'm ready to do everything to make this work. So please, do accept my invite. Kò ní nice day, eh? Mo ti, okay.
Mo ti gbogbo ẹ̀ ti wà ní ojú, mo ti mú mọ́kọ̀. Madam, jẹ́jẹ́ o.
Inú mi dùn láti sọ fún yín pé àwa àti àwọn ọmọ onílẹ̀ yẹn a ti ṣe arrangement. Ní ìdá yìí ọ̀la, àwọn ìwé ilẹ̀ yẹn máa tó wa lọ́wọ́.
That's good.
And àwọn extreme estate wa tá ń tà, ó ti kọjá projected sales for the quarter. Kódà a ti tà ní ìlọ́po ìlọ́po. Madam, ẹ lè mọ bínú mi ṣe dùn tó o.
Sórí gbogbo nǹkan tíyàn bá ti plan dáadáa, ó máa ń lọ dáadáa ni. Anything tó bá fẹ́ ṣe láyé, tó bá ti plan ahead, ìwọ fi gbogbo ìtókù sọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run máa ṣe.
Àmín, àmín, àmín.
Excuse me. Really? Yes. Okay, jẹ́ kó wọlé. Okay. Ẹ mo wọlé padà sẹ́nu iṣẹ́.
Okay, ma.
O lè ṣe gbogbo nǹkan tí ó necessary láti ṣe.
All right, ma. See you later.
Ọ̀rẹ́ mi, kí ló ń ṣẹlẹ̀ náà fà?
Mo wà okay o.
Eh? What's up with the smile? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló múnú ẹ̀ dùn lẹ́nu ìbáyìí?
Kò sí nǹkan kan, inú mi kàn dùn ni.
Mo mọ̀ pé smile tí mò ń wò yìí ó yàtọ̀ sí normal view yẹn. Kí ló ń ṣẹlẹ̀?
Anyway, Akínjídé tèmi nìkan. Ọkọ ti tèmi nìkan ṣoṣo. Mo kàn ń feel pé ó ti fẹ́ máa change.
Change? Kí ló ń ṣe tẹ́lẹ̀ tí ò ṣe mọ́? Kí ló special nínú pọ́ńjẹ́?
Wo, jẹ́ ká gbàgbé gbogbo yẹn, kò lè yẹ. Ẹ̀hẹ́n, how far? Gbogbo àwọn nǹkan tí mo order fún kan?
Gbogbo ẹ̀ ló ti dé o. Torí oṣù jẹ́ mí lówó náà mo ṣe ní pé kí n wá sí ìbàyìí, kí wọ́n sọ fún mi pé kó wá sílé, kó wá mú gbogbo nǹkan tó bá fẹ́, kó wá select.
Èmi máa wá pick ẹ̀. Ẹ̀hẹ́n, alẹ́ yìí báwo ló ṣe máa jẹ́?
Alẹ́?
Fẹ́ ṣẹlẹ̀ lálẹ́.
Club?
Yeah.
Ah, èmi ò rí ẹ̀mí máa ráyè lọ. Mi tí mọ̀, mo lè lọ, mo dẹ̀ lè má lọ because àwọn ọjà tí mo fẹ́ sort ó pọ̀. Mo ní a lot of deliveries tí mo fẹ́ ṣe, so màá ní láti sort ẹ̀ lálẹ́ yìí.
Ok, èmi ni mi níṣẹ́, èmi ni mi ò ní ṣèpolówó, àbí mi ní wá sí ọ́fíìsì láàárọ̀ ọ̀la. Wo, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká jáde náà. Ẹ jẹ́ ká jáde.
Máa wò ó, mi sọ fún ẹ pé mi ò ṣáà lọ, mo máa ṣe lọ.
Fún mi fóònù, ẹ jẹ́ kí n máa wọ nǹkan tó rà.
Wo ṣáà ní Instagram lọ́wọ́, gbogbo ẹ mo ti post orí Instagram.
Gbogbo ẹ̀kọ́ ló máa post, tó máa tọ́jú àwọn nǹkan mi, bóyá àwọn nǹkan special jù mí lọ. Hello, baby. I'm fine, and you? No. Nǹkan tó ń try láti sọ fún mi ni wípé a lọ sí club lálẹ́ yìí mọ́. Akinjide, I know you won't stop disappointing me. Will you get out of my phone? But why? Akinjide, why? Why? Kí ló dé? Kí ló dé tó ń treat mi báyìí? Who is there? Ah ah, kí ló ń try láti sọ? Èmi ti ready now. Ẹ dẹ̀ dá mi lóhùn, ẹ rí pójò ti fẹ́ rọ̀ ni. Èmi ti ready now, ibo lẹ wà? Oh, ẹ lọ nìyẹn o. No problem, ẹ má worry. Màá take care ara mi. Mo kúrò lórí fóònù fún mi jọ. Hello? Taxi, right? Mr. Kunle? Okay, tí ẹ bá ti dẹnu gate, ẹ kàn wọlé, kẹ́ wá sí straight down. Ẹ mo ń dúró dè yín ta. Alright. Àwọn girls yìí, ó ń ṣe wọ́n. Ṣọ́ rò pé mi ò ní lè dá jáde ni? O A B, okay.
Màá mú lọ sí site lánàá. Àwọn contractor yẹn dẹ̀ jẹ́ kó yé mi pé àwọn materials tó kù kò lè tó wọ́n lò for the rest of the week. So a máa ní láti get àwọn materials kankan mà.
Ìyẹn ò kí ń ṣe problem. Ìyẹn kan kọ àwọn nǹkan tẹ́ need kẹ́ fún accountant, ká accountant dẹ̀ get back sí mi. That's all.
Okay ma.
And please, can you check for me?
Ma.
Good afternoon.
Afternoon.
Miss Mojisola Adams, right?
Yeah. What can I do for you?
Láti ọ̀dọ̀ Mr. Bayo, àwọn ọmọ rán mi sẹ́yìn. Wọ́n ní kí wá deliver appetizer fún yín.
Okay. All right, thank you.
Okay, take care.
All right, you too. Ìwọ lè padà sí ẹnu iṣẹ́.
Okay ma.
Wow. Hello. Yeah. Oh, perfect. Thank you. Thank you so much. Your house? Uh-huh. Okay. Okay. But màá ní láti lọ sí ilé kí n lọ change aṣọ mi. Okay, you can send the address. All right. Bye.
You just dey feel fine. You just dey flenjo. You just dey gbádùn ara ẹ̀ àbọ̀. You just dey feel fine. You just dey flenjo. You just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ńkọ́. Ẹni ó tán tí ń wá bẹ́kùnbẹ́kùn kí ẹ ò rí fún. Ẹni rojọ́ tán tó ń wá ìrojọ́ kiri, make we let them know say wrong turn ló gbá mú.
Hi, bro. How are you?
Báwo ni? Ṣé wàá pa? Ìmọ̀ pọ̀ ń bọ̀ náà. Ṣé o mọ̀ pé tó máa ṣe fún mi? Kọ́ bá mi wọlé lọ, ṣùgbọ́n.
Àná mi ò pẹ́. Please, we need to talk.
Ok, mo ti gbọ́, màá bẹ́ẹ̀ nulẹ̀.
Àlọ́ ń lọ.
Mo dẹ̀ sọ pé màá wá bẹ́ẹ̀ nulẹ̀.
Àbọ̀ ń bọ̀. Àlọ́ àtàbọ̀ wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Bálọ̀ bálọ̀ àbọ̀ ń bọ̀.
Hi. You okay?
You just dey feel fine. You just dey flenjo.
Okay. Ṣáà lè wọnú lẹ́sìn.
You just dey feel fine. You just dey flenjo.
Because they embarrass me.
You just dey gbádùn.
Ah, ah, kò sí nǹkan tó jẹ́ nǹkan bẹ́ẹ̀ lọ. She's my sister, àbúrò mi ni. Okay?
Thanks for the cake and the
Ah, come on, it's okay.
You look good. Àbọ̀mọ̀ aláìgbọràn àmọ́ sá kíjokíjo. You just the feel fine, you the flenjo, ayé lóore flabush. Wé rántí pé ọ̀la. Ọ̀la.
Yeah, welcome to my humble abode.
Ẹ káàsán.
Hey bro, please, I need to talk to you right now because mi ò ní pẹ́ máa lọ.
Ṣé èmi lè máa lọ?
No, kò tí tó yẹn now. Mojí, I want you to do me a favor, right? Mo fẹ́ kó lọ sókè, first room to your right, master bedroom ni. I just want you to make yourself feel comfortable, okay? Joe. Hey, kò bá mi gòkè, just use the stairs, okay?
Wá wá wá, kí ló máa ń jẹun lórí ẹ̀ náà? Ṣé o ní pé mo lálejò yẹn?
Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, kí ni problem? I need to talk to you. Mọ̀dé tó bẹ́ẹ̀ kó máa lọ sí master bedroom.
Mojí, mo fẹ́ kó disregard gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nísàlẹ̀ nísinsìnyí. Yeah, àbúrò mi bó ṣe máa ń ṣe nìyẹn, right? Then mo fẹ́ kó feel comfortable bí n pé ilé ẹ ló wà. As a matter of fact, ilé ẹ ló wà. Hmm? You okay?
Yeah, I'm okay.
Excuse me.
Hello?
Really? Ṣo mọ nǹkan? Set camera ẹ̀ kó fídíò gbogbo ilé ẹ̀ bó ṣe rí. So that a máa lè rí bọ̀bọ̀ yẹn. Ó yá ó yá. Ṣé ọ̀rẹ́ mi, gbádùn ló wà. All right, all right. Bye bye.
Màá bẹ̀ sọ̀rọ̀ later. Bye.
You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ńkọ́. You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ńkọ́.
Hi.
Ẹni ó tán tí ń wá bẹ́kùnbẹ́kùn kí ẹ ò rí fún.
Sure, okay. Huh?
Ẹni rojo tán tó ń wá ìrójó kiri, make we let them know say wrong turn ló gbá mú. Oh, yeah. Àlọ́ lọ àbọ̀ ń bọ̀.
Well, okay. What if
Àlọ́ àtàbọ̀ wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀.
I place your hand here
Bálọ̀bálọ̀ àbọ̀ ń bọ̀.
and my hand here,
You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara rẹ̀ àbọ̀ ń bọ̀.
and I look into your eyes?
You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara rẹ̀ àbọ̀ ń gọ́nà.
Mojí. Mo dẹ̀ ṣe bí nǹkan ò gbádùn ẹ̀. What's that?
Wrong turn,
Ṣé mo kàn tí mo rántí ń sìn? Ìgbà tí wọ́n porúkọ mi.
do not make it wrong turn.
Báyọ̀, Báyọ̀.
Àbọ̀nbọ̀ aláìgbọràn àmọ́ sá kíjokíjo. You just the feel fine, you the flenjo, ayé lóore flabush. Wé rántí pé ọ̀la.
Ibi yàrá ìṣèfà.
Kíláàsì.
Kí ló ṣe?
Kí ló dé tó sá?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló wá ṣe? Kí ni ẹ? Kí ló mú dání ẹ?
Kí ló gbé Kí ló ṣẹlẹ̀?
Ogun kí ló lò?
Ogun ni. Àṣewọ̀ òrí tẹ́lẹ̀ ní mọ̀ kémi wà nínú bathroom. Àhẹ́, ìwọ náà ló bọ̀ yìí. Ọ̀rẹ́ mi, ó pé hot. Ó fẹ́ lọ pa bọ̀bọ̀ yẹn.
Ó lọ tán ni.
Ah! Ah! Ìwọ ò lè fẹ́ kí o máa dé Virgin Mary. Ṣé kò dùn mọ̀ ṣe ìwọ kọ́ ló blush yìí?
Èwo ni?
Owó ìfà ẹ̀.
Owó fún àìsàn ìdúró náà, ẹ má jẹ́ ká gbàgbé ó gbowó ní bọ̀bọ́ yẹn.
Ah, ìga.
Òótọ́ ni oògùn owó ló lò yẹn náà. Àbí manpower ló lò?
Bóyá ó lè fẹ́, bóyá sùúrù ká.
But no, kí ló tó wá sáré?
Ó look suspicious. Nínú ọbẹ̀ ẹja wò ṣó kó tó. Ẹ wo nígbà gangan mi fẹ́ wò.
Ẹ dúró Nàìjíríà ní wọ́n kì í fídíò yẹn. Ara mi ò balẹ̀ pẹ̀lú tí bọ̀bọ̀ yẹn lò yìí. Kí ló ń sáré? Bóyá ẹ kí ló ń sáré?
Jẹ́ ká lè ṣàlè zoom ẹ̀ka tí rí orúkọ wọn. Ṣé ìwọ ò fi wà satisfied?
Kì í ṣe bẹ́ẹ̀ pé mi ò bí mi ojú.
Kò gbóná nìyẹn.
Strange.
Wọ́n ti fẹ́ ṣe pé ó fẹ́ gbé nǹkan rà, ó máa ń àwọn oògùn wọn á bà yẹn ló máa lò.
Wọ́n lè jẹ́ sex protection àbí kí ló máa ń pè é?
After sex, yeah.
Kí ló lè lò? Ọ̀tẹ̀ gbàgbé kí ló lè lò pọ̀ yẹn sọ. Wọ́n náà kò ṣe ṣe. Kí ló lè lò yẹn a máa máa rò létà? Ṣé wọ́n ṣáà ti lo nǹkan? Ṣé òun ti lo nǹkan ṣá lẹ́yìn tẹ̀ ṣe tán?
Ó ga fún ẹ o, ó ga fún ẹ gidi gan ni. At your age, níbi táyé lajúdé yìí, olóní unprotected sex. I am highly disappointed in you. Ṣàgbà lọ́wọ́ mi.
Wọ́n ló mọ̀. O ṣé.
Àlọ́ lọ, àbọ̀ ń bọ̀. Àlọ́ àtàbọ̀ wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Bálọ̀bálọ̀ àbọ̀ ń bọ̀. You just dey feel fine, you just dey flenjor, you just dey gbádùn ara rẹ̀ àbọ̀ ń bọ̀. You just dey feel fine, you just dey flenjor, you just dey gbádùn ara rẹ̀ àbọ̀ ń gọ́nà. Wrong turn. Do not make it wrong turn. Àbọ̀nbọ̀. Aláìgbọràn àmọ́ sá kíjokíjo. You just the fly, you the flenjo, ayé lórí flabush. Wé rántí pé ọ̀la ọ̀làjú òní lọ. You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀nbọ̀ fò níṣẹ́. You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀nbọ̀ fò níṣẹ́. You just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ mẹ́ta tó gbẹ gbígbọ́n lójú náà kúkú ń tó yo bọ̀ àkẹ́sàn anything you sow you will reap. Wrong turn, make I no make wrong turn.
Stop it. No, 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 no. Stop me ò like I'm not in the mood. Mi ò fi mí sílẹ̀. Oh, stop it. Mi ò fẹ́. Oh, fi mí sílẹ̀. O kì í gbọ́ràn o. Stop it now. Stop it. Ah! Stop it. Kó kúrò lọ́wájú mi jàre. Ah, kí ló dé? Ah.
Tí mi bá bá ẹ sọ̀rọ̀, màá jẹ́ ìyá òṣì. Sórí bó ṣe wà pẹ̀lú mi láti ẹ̀ǹkan. Inú mi ò dùn rárá rárá. Because ìwọ ni kọ́kọ́ ló wà ní ayé náà, gbogbo ìgbà náà fi wá ń fẹjọ́ ẹ̀sùn. Lọ́kọ ẹ fi ń report ẹ, o ò make boy yẹn happy just for once. Wá wo bí tó bá jẹ́ mi ni mo bí ẹ lọ́mọ o. I want from henceforth látàlẹ́ yìí, mo fẹ́ máa gbọ́ positive results and positive reports. Ṣọ́rọ̀ mi yẹ ẹ́ sìn.
Mo ti gbọ́ mọ́mì.
Kọ́kọ́ ẹ sọ fún mi fúnra rẹ̀ pé àmọ́ mi ẹ ṣé gan ma o, mo dúpẹ́ o, fúnra rẹ̀ gan ló wá pè mí. That's what I want to hear. You cannot be starving him. He's not just a random person, he's your husband, my dear. Kan tí mo fẹ́ gbọ́ nìyẹn o.
Mo ti gbọ́ mà.
O ti gbọ́ lọ fẹ́ máa ṣe pé kò gbọ́, o máa gbọ́, o máa gbà, o máa mú ṣe. Ṣó ti yẹ ẹ́ sìn?
Mo ti gbọ́ mọ́mì.
Ọlọ́run á jí wa rè.
Àmì ó dàrọ̀ mà. Yes ma.
Ọlọ́run á tẹ̀lé ẹ. Ọmọ wa kò tiẹ̀ ṣáà di pàṣà, ṣáà ní tinú ló máa ṣe. Tèmi ló máa ṣe o. O lè ṣe tinú ẹ̀ kò ní nǹkan kan nú tó fẹ́ ṣe rárá.
Good afternoon.
Mo ti pè é. Òun ló dẹ̀ sọ fún mi pé o wà nínú ilé pé kí n wọlé.
Hello. But next time, ó yẹ kó lè wọnú ojú mi kó bá mi sọ̀rọ̀. Yeah, obìnrin ní obìnrin ní mí. Why are you scared? Anyways, mo like ẹ gidi gan. Yeah, mo like bẹ́ẹ̀ máa ń pe combination ẹ̀. O mọra mú. And you are beautiful as well. But can I advise you?
You're free.
Ṣé o mọ̀ pé Hi, ṣe wà okay?
Bímpé, ó dà ń pé máa gba kí ilé mi lọ́wọ́ ẹ̀. Pẹ̀lú ìwà burúkú yìí tó yẹ pé anytime tó bá ń wọ̀ ẹ̀ wá kàn máa barging, right? Sweetheart, má bínú jàre, mo ń try láti park mọ́tò ẹ̀, má bínú pé mo pẹ́.
It's okay, darling.
Sure, okay.
Yeah, fine.
Okay. Why not? Jẹ́ ká lọ sókè kó lọ relax ní master bedroom. Let's just relax.
Eh, no problem, darling.
Mojísọ́lá mi, gbogbo ìgbà ni mo máa ń gbádùn ṣá. You're so sweet.
Thank you. You're sweet too. Oh, tired.
Ó jọ bí kò má tired. Ṣé wàá pa?
Yeah, mo wà okay.
Ṣé ọ̀pọ̀ wà okay? Yeah, ṣé wàá lọ freshen up?
Okay. Ah, ó ti rẹ̀ mí.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ my dear.
Wrong turn.
Mojísọ́lá mi.
Do not make it wrong turn.
Sola.
Yes, baby.
Aláìgbọràn àmọ́ sákìjọkújọ.
Ó ní nǹkan kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
Ah.
Fine, you the flenjo, ayé lóore flabush.
Okay, mo ń gbọ́.
Wé rántí pé ọ̀la. Ọ̀làjú òní lọ. You just dey feel fine. You just dey flenjo. You just dey gbádùn ara ẹ̀ àbọ̀nbọ̀ fóníṣẹ́. You just dey feel fine. You just dey flenjo. You just dey gbádùn ara ẹ̀ àbọ̀nbọ̀ fóníṣẹ́. You just dey flenjo. You just dey gbádùn ara ẹ̀.
Picture tí mo send sí ní WhatsApp rẹ̀.
Picture tó send yẹn, mo rí picture yẹn, but àwọn tó ní HIV ló ń lo oògùn tó send sí mi.
Oh my God. You are just too funny. Gbogbo nǹkan kan nìyẹn máa fi ń ṣeré o. That is a big one, a big joke. Má fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣeré náà. HIV. Ọ̀hún. Ó tóbi, má fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣeré.
My dear, mi ò ṣeré. Tó bá jẹ́ wípé ti picture tó send sí mi ni, I repeat, àwọn tó ní HIV ló ń lo rẹ̀.
No. Sórí ẹni tí mò ń sọ̀rọ̀ nípa yìí, Báyọ̀, is handsome, ó dẹ̀ look healthy. Kò jọ èèyàn tí orí fọ́ ká tó wá sọ pé HIV, no.
Ah, my dear, for the fact wípé ẹni tó ń lògùn yẹn look healthy, ó ń take care ẹni now, ìyẹn ò mean pé kò ní HIV. Even now, I'm scared 'cause you have to go for the test too.
Mojísọ́lá, I'm deeply sorry. Má bínú sí mi. Okay, can I make a promise? Mi ò ní ever report ẹ fún mọ́mí mọ́. Because mo mọ̀ pé nítorí pé mo report ẹ fún mọ́mísí ni ó ṣe ń bring up different kind of attitude. You know I love you, and you know I would do anything just for you. I understand you 100%. I mean, ṣebí mi lọ́kọ ẹ̀. Ah, mi ò lè mọ ẹ́ tì. Tó o bá dẹ̀ sọ fún mi the exact reason why you have been acting up, mo mọ̀ pé nítorí pé mo report ẹ fún mọ́mísí ni, and mọ́mísí had called to scold you. But promise you on this, it will never repeat itself again. I'm sorry.
Okay.
I love you.
Wọ́n sọ wípé èèyàn tó bá ní HIV ni wọ́n máa ń recommend oògùn yẹn fún. Ṣó wá lè jẹ́ wípé Báyọ̀ ní HIV, ó dẹ̀ mọ̀, ó dẹ̀ bá mi nájọṣepọ̀ láì protect ara ẹ̀? Oh no. Oh my God. Ah, ṣó possible ṣá?
Má lọ jẹ́ pé nǹkan tí mò ń rò ni o. Ah, mo ní láti tètè lọ rí dókítà. Ọlọ́run. Hey. So, I'm positive.
Madam, it's still not your death certificate. Àrùn pọ̀ lóríṣiríṣi tó ń yára pààyàn ju HIV lọ. Ṣé rí, àwọn àrùn kan wà tó bá mú ẹ̀dá láàárọ̀, ẹ̀dá náà ò lè di alẹ́. You still have wider chance to live long. Ẹ kò ní láti wà strict pẹ̀lú diet yín àti àwọn oògùn tó máa ń fún yín. Ẹ má kì í, kò sí nǹkan tí ẹni tó normal ń ṣe tẹ́yin náà lè ṣe. Ìmọ̀ sáyẹ́ǹsì ti tẹ̀síwájú, ẹ lè bímọ, ẹ lè bá ọkọ yín lájọṣepọ̀, ẹ lè live normal life. Ṣẹ gbọ́, ẹ má kì í. Nǹkan tí ẹ kò ní láti ṣe fún mi ni pé ẹ máa láti jẹ́ kí àwọn daddy náà wá ṣe test.
You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ńkọ́.
Ẹ máa ní láti jẹ́ kó wá ṣe test at least to know his status.
You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ńkọ́. Ẹni ó tán ti wá bẹ́kùnbẹ́kùn bí ẹ ò rí kan. Ẹni rojo tán tó ń wá ìrójó kiri, make we let them know say wrong turn ló gbá mú. Oh, yeah. Àlọ́ ń lọ, àbọ̀ ń bọ̀, àlọ́ àtàbọ̀.
Má bínú sí mi. Ó yẹ kó mọ̀ pé ìfẹ́ ẹ̀ náà máa ń pa mí bí ọtí. Àmọ́ kàn dàbí ẹni pé kò sí nǹkan tí mo ṣe tí mo mọ̀ ṣe níwájú ẹ̀. Àmọ́ gbogbo bóyá ti fẹ́ kí n ṣe become a changed person. You know I work so hard to be that man you want me to be. And I promise you, I will never stop trying. Títí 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 ìfẹ́ mi máa fi jọba lọ́kàn ẹ̀. I love you so much. Mojísọ́lá, I know this may be very weird. Torí kò ń ṣe nǹkan tí mo máa ń ṣe. Àmọ́ mo máa fẹ́ kọrin kan fún ẹ. I can't just stop thinking about you, my love. Bó jẹ́ lálẹ́, bó jẹ́ lọ́sàn-án, bó ṣe lówùrọ̀. I can't just stop thinking about you, my love. I know I do not have the best voice, and that may not actually sound right to you. Mo kàn fẹ́ kó mú àwọn ọ̀rọ̀ inú orin náà and just make them yours. Mo máa change. I promise you. And kó dẹ̀ lè mọ̀ pé mo ti fẹ́ change pátápátá di irú ọkọ tó really fẹ́.
Wrong turn. Do not make a wrong turn. Àbọ̀nbọ̀. Aláìgbọràn àmọ́ sá kíjokíjo. You just the fífáì, you the flenjo, ayé lóore flabush.
Who is there? Hello? Oh, hi. How are you?
I'm here to see your brother.
My brother? I'm sorry, he's not around.
This is urgent. It's a matter of life and death. I need to see him right now.
Oh. I got you. You guys are seeing? Oh, he had sex with you and you contacted HIV. Come on. Ó kàn jẹ́ ẹni tí ò mójú tí ò mọ́ra ni. Mo fojú bá ẹ sọ. Mo fìwà bá ẹ sọ. But you thought I hate you. Hello, mi ò hate ẹ. But o mójú. I'm sorry about that anyway.
Wrong turn. Do not make a wrong turn. Àbọ̀nbọ̀. Aláìgbọràn àmọ́ sá kíjokíjo. You just the fífáì, you the flenjo, ayé lóore flabush. Wé rántí pé ọ̀la ọ̀la ju òní lọ.
So, Abasa.
You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀nbọ̀ bó níṣẹ́.
Welcome, sir. Hey. Hey, Kido. Báwo ni?
You just dey feel fine, you just dey flenjo, you just dey.
You good? No, sir.
Ṣó ti já wèrè ni? Ṣó ti já wèrè ni? Àbí ayé bọ̀bọ́ yìí máa ti bàjẹ́ kẹ́? Ó mọ̀ọ́mọ̀ ni. Ó ti mọ̀ fúnra rẹ̀ wípé o ní HIV. Ó wá bá mi ní àjọṣepọ̀. Ha! Báyọ̀, wàá gbà. Sórí nínú ìlú tàwa yìí, máa jẹ́ kó yí ẹ. Wò ó, máa fi ayé, ṣé o mọ̀ nǹkan tó jẹ́ ayé, máa fi wọ̀n ẹ́. Báyọ̀, Báyọ̀.
Báyọ̀! Báyọ̀!
Hello. Shush your mouth. I like you. You are very young. And you still have a long way to go. Oh, Dítí. O gbọ́ nǹkan tí lady yẹn sọ. That she's infected with HIV virus. Ah! Shush your mouth. Ah! O gbọ́ now. Now, young lady, you are pretty. And I can see you have a long way to go. So now can you leave? Ask me again.
Excuse me. Hmm? Please, can I get transport? Transport. I'm coming, hold on.
I'm sorry, but this place is not home.
I advise you tell your husband.
No, I'm not restless. No. All right. Mo ti already sọ fún ẹ. This is my own little contribution to the new theory that was just propounded. Ìgbà tí mo dẹ̀ ti rí online pé we can all submit, I mean, even if it's just a keynote for a thesis. And mo ṣe decide láti write up something. Yeah, you know I would not throw away my face when I see such opportunity. We have to involve a lot of knowledge here. But mo fẹ́ conclude it's about 90% gone. Yeah, it's something that girl child. All right, let me call you back. My darling. Kí ló ń ṣẹlẹ̀? My darling, kí ló ṣẹlẹ̀? Confession. Mo ń gbọ́.
Kò kí n ṣe wípé mo kì í ṣe ọkọ gidi. Kò dẹ̀ kí n ṣe wípé ó wù mí kí n máa kanra mọ́ ẹ all the time. But everything about my life has been planned láti secondary school. Nígbà tí mo sọ fáwọn òbí mi wípé science class ni mo fẹ́ lọ, wọ́n ní rárá o, pé art class ni kí n lọ. Nígbà tí mo tún fẹ́ wọ yunifásítì, wọ́n tún sọ fún mi pé biz admin ni kí n lọ ṣe. Láì mọ̀ wípé gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn, wọ́n fẹ́ kí n take up business daddy mi. Nǹkan tí mo tún wá rò wípé ó lè jẹ́ escape route fún mi, òun ni marriage mi. Wọ́n tún gbé wọdé, wọ́n tún ní dandan, ìwọ ni kí n fẹ́. Mi ò dẹ̀ gbà rárá sí wọn lẹ́nu láti fẹ́ ẹ. Àmọ́ wọ́n sọ fún mi wípé kí nǹkan tiẹ̀ ṣe marriage mi, pé tá a bá ti marry tán, pé o máa travel, o máa lọ ṣe course kan for 5 years. Ìwọ rẹ̀ lẹ́nu, ó lọ síbi kankan. And life has been so boring to me. I tried to make up, but unfortunately, I took a wrong turn.
Parẹ́ yóò pọ́kọ́, bí ó parẹ́ yóò pọ́kọ́. Ìyàwó lé oníṣìná, bí ó parẹ́ yóò pọ́kọ́. Bí ó parẹ́ yóò pọ́kọ́ dandan o. Ìyàwó lé oníṣìná, bí ó parẹ́ yóò pọ́kọ́. She can never make a right turn, rather she will make a wrong turn. Ìyàwó lé oníṣìná, bí ó parẹ́ yóò pọ́kọ́. Oh, eh. Wọ́n dẹ̀ ń bá ẹ̀ sọ òyìnrín fọ́nrán òun fọ́nrán. Ajá tí ó sọnù kò ní bọ́ fèrè ọlọ́dẹ. Bọ́n bá ń blow whistle yẹn offside. Àánú ṣe mí o, ìyàwó lé. Ìyàwó lé oníṣìná, bí ó parẹ́ yóò pọ́kọ́. Fìwà jọ̀gà níyàn mi ò nílò lọ́dọ̀. Ìyàwó lé oníṣìná, bí ó parẹ́ yóò pọ́kọ́. Ẹ ṣe ṣìnà o, màmá jáde. Ìyàwó lé oníṣìná, bí ó parẹ́ yóò pọ́kọ́. Bí ó parẹ́ yóò pọ̀kọ́ ni o, dandan. Ìyàwó lé oníṣìná, bí ó parẹ́ yóò pọ́kọ́. She can never make a right turn and a wrong turn. Ìyàwó lé oníṣìná, bí ó parẹ́ yóò pọ́kọ́. Ní South Central. Ìyàwó lé oníṣìná, bí ó parẹ́ yóò pọ́kọ́. Bọ́rọ̀ mi ò ìyàwó lé, ìyàwó lé oníṣìná. Bí ó parẹ́ yóò pọ́kọ́, bí ó parẹ́ yóò pọ́kọ́. Ìyàwó lé oníṣìná, bí ó parẹ́ yóò pọ́kọ́. Bí ó parẹ́ yóò pọ́kọ́ dandan o. Ìyàwó lé oníṣìná, bí ó parẹ́ yóò pọ́kọ́. She can never make a right turn, rather she will make a wrong turn. Ìyàwó lé oníṣìná, bí ó parẹ́ yóò pọ́kọ́. Oh, eh. Wọ́n dẹ̀ ń bá ẹ̀ sọ òyìnrín fọ́nrán òun fọ́nrán. Ajá tí ó sọnù kò ní bọ́ fèrè ọlọ́dẹ. Bọ́n bá ń blow whistle yẹn offside. Àánú ṣe mí o, ìyàwó lé. Ìyàwó lé oníṣìná, bí ó parẹ́ yóò pọ́kọ́. Fìwà jọ̀gà níyàn mi ò nílò lọ́nà. Ìyàwó lé oníṣìná, bí ó parẹ́ yóò pọ́kọ́. Ẹ ṣe ṣìnà o, màmá jáde. Ìyàwó lé oníṣìná, bí ó parẹ́ yóò pọ́kọ́. Bí ó parẹ́ yóò pọ̀kọ́ ni o, dandan. Ìyàwó lé oníṣìná, bí ó parẹ́ yóò pọ́kọ́. She can never make a right turn and a wrong turn. Ìyàwó lé oníṣìná, bí ó parẹ́ yóò pọ́kọ́. Ní South Central. Ìyàwó lé oníṣìná, bí ó parẹ́ yóò pọ́kọ́. Bọ́rọ̀ mi ò ìyàwó lé, ìyàwó lé oníṣìná, bí ó parẹ́.
Ó tí ì sàn ẹ̀jẹ̀ wọ́n bí orí ọ̀kẹ́rẹ́ kòkó láwọ̀. Bá wí fọmọ ẹni a gbọ́. Mo wí wí wí, mo ké ké ké, mo ṣàlọ́ ṣàlọ́, mo fara sọ, mo fojú sọ, mo fọ ẹnu sọ báyìí. Kò jẹ́ yí ẹ. Ìwọ rè láyé ẹ báyìí o. Ṣó ti ríra ẹ? Ti ráyé ara ẹ lóde. Kí ló fẹ́ ṣe lọ́dọ̀ mi? Ilé ọkọ ọmọ lọmọ ń gbé. Wàá padà lọ sọ́dọ̀ ọkọ ẹ, lọ settle amicably. Tó bá wọ̀ fún ẹ jíjọ wà, tí ẹ bá dẹ̀ wọ̀ fún ní òde kan mímọ̀ wọ́n lónìí yẹn.
Màmí, ẹ jọ̀ọ́.
Kí n jọ fún kí ni? Lẹ́yìn tó ti fara káṣá, oníkémi máa jọ àgbọ̀ndà tí mo fẹ́ fi jọ kò sí tí ẹ fi jọ mọ́. Ó tọrọ mo sọ fún ẹ.
Ẹ ṣàánú mi.
Èmi á ṣàánú ẹbí tó máa lọ́pọ̀ ẹ́. Ó ṣàmú condition tó wà. Ó mọ bóyá ṣe rẹ sí. Kémi jọ. Mi lè jọ mọ́ o.
Màmí, ẹ jọ̀ọ́.
Wo wo wo, ọmọ gbogbo wà lẹ́sẹ̀ mi o. Ó dẹ̀ mọ condition ẹ̀ má infect ẹ̀. Torí tó láwọn ọba má kó sì bá mi. Mi sì ẹ̀fẹ̀ banújẹ́.
Ẹ jọ̀ọ́. Màmí, màmí, ẹ jọ̀ọ́.
Má fọ ọkọ mi o. Má fọ ọkọ mi, mò ń sọ fún ẹ o.
Màmí,
Ṣé ò tí ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ máa wù kọ́ sí mi lẹ́nu o? Ṣàánú mi, má bàa tèmi jẹ́ mọ́ mi. Torí mi ò fi ewé mi fi ṣòfò. Òun ni ò ṣe bàjẹ́ fún mi. Ṣé ò ń lo oògùn ẹ̀? Michael Jackson lò l'Amẹ́ríkà, ó yìí wà láyé o láti bí 30 something years àti ń gbọ́ o. Má lo oògùn ẹ o, ṣó tí ló tèmi. Sún kúrò wájú mi bọ́. Sún kúrò wájú mi bọ́ yẹn sọ fún yẹn.
Ẹ jọ̀ọ́.
Kúrò wájú mi. Ṣo fẹ́ kó tiẹ̀ bá mi ní kó ṣì lọ. Màá lù ẹ́ bolẹ̀ o.
Ah, mami.
Jáde nínú ilé mi sẹ̀. O wúlò fẹ́ràn tó wúlò fẹ́ràn èmi.
Wọ́n dẹ̀ ń bá ẹ̀ sọ òyìnrín fọ́nrán òun fọ́nrán.
Á wà kí lè tó ń jẹ fún mi. Ó jẹ fẹ́ tọ̀ sí.
Ajá tó sọnù kò ní gbọ́ fèrè lọ́dẹ.
Káwọn ọmọ bá tiẹ̀ lọ.
Wọ́n bá ń blow whistle yẹn offside.
Olóṣì.
Àánú ṣe mí o, ìyàwó lé. Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. Fìwà jọ̀gà níyàn mi ò nílò lọ́nà. Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. Ẹ ṣe ṣìnà o, màmá jáde. Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. Bí ó parẹ́ yóò pọ̀kọ́ ni o, dandan. Ìyàwó lé oníṣìná bí ó parẹ́ yóò pọ́kọ́. She can never.
My dear, see, mo mọ̀ pé situation tó wà ń sìn, it's a very difficult one. Mo mọ̀ pé kò sí nǹkan tí mo fẹ́ sọ fún ẹ tó lè comfort ẹ, but mo fẹ́ kó nígbàgbọ́ nínú ara ẹ pé no matter what the situation might be, any situation bí wọ́n bá tí wọ́n bá bá rẹ̀ ní ayé yìí, kí wọ́n máa ṣe nígbàgbọ́ nínú Ọlọ́run. Torí Allah Furqan tó ń fúnni lọ́kàn balẹ̀, ó máa fi ẹ́ lọ́kàn balẹ̀. Mo fẹ́ kó nígbàgbọ́ nínú alẹ́. I want you láti lo rẹ̀ as an advocate fún àwọn ẹlòmíì tó wà ń tà. Torí ṣorí nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, ìwọ kọ́ ló máa jẹ́ àkọ́kọ́ and you are not going to be the last person. But you can use yourself for other people. You can be an instrument fún other people láti lè learn from so that àwọn kò ní ṣerú mistake yẹn mọ́. You have to find that inner peace. Ọlọ́run á dẹ̀ fi ẹ́ lọ́kàn balẹ̀. Ọlọ́run á dúró tì ẹ́. Ọlọ́run á kó ẹ ní ọ̀nà tó máa gbà. Má lose hope o. Nígbàgbọ́ pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ṣó ti gbọ́? Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Alikoyum, Ọlọ́run bá tó ń ṣètò gbogbo nǹkan, á ṣe gbogbo ẹ̀ fún ẹ, á dúró tì ẹ́, á tọ́ ẹ sọ́nà bó ṣe máa ṣe. Ṣó ti gbọ́? It is okay. It is not the end of the road. Ṣó ti gbọ́? Pẹ̀lẹ́. Ó yá, màá bọ̀, jẹ́ ká máa lọ ní èmi á drive ẹ, ṣùgbọ́n màá drive.
You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ń gbọ́. You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ń gbọ́. Ẹni ó tán tí ń wá bẹ́kùnbẹ́kùn bí ẹ ò rí fún. Ẹni rojo tán tó ń wá ìrójó kiri, make we let them know say wrong turn ló gbá mú. Oh, yeah. Àlọ́ lọ àbọ̀ ń bọ̀, àlọ́ àtàbọ̀ wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀, bálọ̀ bálọ̀ àbọ̀ ń bọ̀. You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara rẹ̀ àbọ̀ ń bọ̀. You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀ ń gọ́nà. Wrong turn, do not make it wrong turn. Àbọ̀ ń bọ̀. Aláìgbọràn Àmọ́ sá kíjokíjo. You just the feel fine, you the flenjo, ayé lórí flabush. Wé rántí pé ọ̀la, ọ̀la ju òní lọ. You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀nbọ̀ fóníṣẹ́. You just dey feel fine, you just dey flenjo, you just dey gbádùn ara ẹ̀ àbọ̀nbọ̀ fóníṣẹ́.